Easy Dollar àti Koiki Media bàbá wa pẹ̀lú ẹ̀. Gbogbo táwọn ọba ilẹ̀ Yorùbá ò fẹ́ jẹ́ kí a jàǹfààní ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó lọ sign amalgamation. Ó jẹ́ kílẹ̀ Yorùbá ti dájú báyìí lọ, ó jẹ́ kílẹ̀ Yorùbá náà ti láǹfààní tó pọ̀. Ẹ jẹ́ akígbe síta, November 7, wọ́n gbọ́dọ̀ sign any amalgamation láti keep wa sínú Nàìjíríà. Nàìjíríà ni àwọn ọba fẹ́ keep wa sí, àdẹ gbọ́dọ̀ gbà fún wọn. Torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá country. Orí A1 ni mo wà báyìí. Kíní yẹn la máa padà ṣe fún gbogbo yín nígbà tá a bá ti bọ́ sórí M1. Àìtí bọ́ sórí M1, orí A1 la ṣe wà báyìí nígbà tá a ṣe ń ṣe awareness lọ́pọ̀lọpọ̀. Ẹ já gbọ́lé lọ́dọ̀ Àgàgù.
Ṣọlá Adéníyì Ọláníyan kí á tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n
Àwọn darandaran, àwọn darandaran. Káàsìrà káàsìrà.
Àgbà Yorùbá á sì sọ̀rọ̀ àwọn darandaran dá Sunday Igboho.
Ẹ ti sùn. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra, ogun ń bọ̀ o. Wọ́n ní kò sógun, ogun ká wa mọ́lé tán. Ẹ má yẹ ká tètè dìde, ogun ká wa mọ́lé tán nìyẹn. Tá a bá ti dìde ní kíákíá, ogun ṣe kí ni, ó ká wa mọ́lé. Ọlọ́run ní jẹ́ kógun ká wa mọ́lé o, àmọ́ káwa náà ṣe kí ni, ká ṣe gbogbo ohun tí ogun òfin ní ká wa mọ́lé. Bá ń gbóhùn sókè, Àgàgù, èèyàn ti Ìgbòho ṣà.
Torí àwọn ọba kìsì kan àgbààgbà Yorùbá á sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Ẹnu ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ sí lọ́wọ́ wa. Kò yé wa. Níṣẹ́ náà brainwash wa torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà sì gbàṣẹ sí lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù. Torí ogun bọ̀, ẹ tètè ta múra o. Ogun bọ̀, ẹ jẹ́ ká múra o. Gbogbo Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè ní ìjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun bọ̀, ogun ẹ tètè ká múra o. Ogun bọ̀, ogun bọ̀, ẹ jẹ́ ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kò jọ ń rọ̀. Òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gómi lákàná, ìgbọràn sàn jẹ́bọ rírú, ẹ jẹ́ kójú wàhálà tó ró dúdú, kò sẹ́ni bọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó bá ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó bá ẹ̀rọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì.
Sunday Igboho nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni o. A sì lè dá olóṣèlú wa wọ́n ń lọ ni. Gbogbo ẹ̀yin àgbààgbà ọba, ẹ má má dákẹ́. Ọ̀nìrìṣà, Aláàfin, Àwùjalẹ̀, Aláké, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Alára, Àjèrò, Ọ̀ràngún, Àkárìgbò, Olúbàdàn, ẹ̀yin bàbá, ẹ sọ̀rọ̀ o. Má jà dákẹ́, bàbá dákẹ́, bàbá bá dákẹ́, nǹkan tó bàjẹ́ jìnnà.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀yin ọba Yorùbá. Àgàgà ọmọ tó ti ga orin lábí bàbá mẹ́lọ.
Ń bọ̀. Má bínú, sáré lọ yọ́ mi gàrí ni bàbá ń ṣe lọ́dọ̀ wa nìyẹn. O kò lè bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì kó máa yọ́ mi gàrí. Sanitation wà, à ń ṣe bẹ́ẹ̀ ní bíbà. Nàìjíríà lẹ ti lè máa ṣe gbogbo jágbajàgba yẹn. Ní bíbà, a ní òfin, rules and regulation. Tó bá fẹ́ yọ́ mi gàrí, wà wá bí tó máa yọ́ mi yẹn sí. Ẹ jẹ́ á padà ká gbọ́ Àgàgù lẹ́ẹ̀kan sí ká tó tẹ̀síwájú.
Orúkọ tèmi ni Isa Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Ìpòkíà, tó jẹ́ ọba pàtàkì nílẹ̀.
Orúkọ tiẹ̀ ní kí ni? Ọba pàtàkì.
Ọ̀rọ̀ àwọn darandaran tí ó ń dààmú wa láàmú kan gbogbo Yorùbá sì wọ́n dákẹ́ látòrí àgbà títí kan àgbààgbà Yorùbá á sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà lásán ní Ìgbòho.
Mo rí àṣà ti ṣe, mo rí lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. Ẹ kú iṣẹ́ náà, kò ní sú wa, a dẹ̀ ní ṣe lásán. Náà kan máa pé a lè gbé kọ́ọ̀lù.
Ẹ̀tàn náà fi gbàṣẹ sí lọ́wọ́ wa.
Kò yé wa.
Níṣẹ́ náà pé wọ́n ṣù àtòrí tó bá dìgbà tó fẹ́ mú wa. Náà sì gbàṣẹ sí lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti sùn, àní ayé sùn. Ó yẹ jí máa sùn. Kọ́ má padà mú wa ní rògbò èṣù. Torí ogun bọ̀, ẹ tètè ta múra o. Ogun bọ̀, ẹ jẹ́ ká múra o. Gbogbo Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè ní ìjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe.
Olórí burúkú làwọn olóṣèlú ọ̀fẹ́ gbàṣẹ lọ́dọ̀ ọba lọ́ṣẹ́ ní káwọn ọba wa tọwọ́ bọ̀wé ní November 7. Bomb bastard.
Àní ẹyẹ sùn, ó yẹ jí máa sùn. Kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀, ogun ń bọ̀, ẹ tètè ká múra o. Ogun ń bọ̀, ogun ń bọ̀, ẹ jẹ́ ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó, wọn kì í sọ fáfọ́jú kò jọ ń rọ̀. Òun kan máa mọ̀, ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná, ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú wàhálà tó ró dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó bá.
Akí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní north part of UK tá à ń pè ní Peterborough, níbi tá à ń gbà kọjá lọ láàárọ̀ yìí. Koiki Media Live, òun náà ni gbogbo ohun tí a fi ń wọ̀n wá pé bílẹ̀ Yorùbá ṣe gbọ́dọ̀ rí tó máa dùn jù báyìí lọ. Àmọ́ tá a bá wà ní Nàìjíríà, òfo ní Nàìjíríà, kò lè mú kankan jáde. Mo kí àṣà ti ṣe, mo kí gbogbo àwọn medias wa pé a kú iṣẹ́ takuntakun, kò ní rẹ̀ wá, kò ní sú wa. Gbogbo ẹni tó bá níran Yorùbá ò ní bọ́, ẹ̀yin gangan ni ẹ̀ ní tẹ̀lé wa délẹ̀ lérí. Àníṣe pariwo síta, kégbe síta, November 7, wọ́n fẹ́ sign another amalgamation.
Ẹ̀rù yìí tó bá. Ọmọ ẹlẹ́ran wá ń jẹkun, ó tún dunnú. Ẹ̀rù yìí tó bá. Gbogbo nǹkan tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ. Ẹ̀rù yìí tó bá. Ó yẹ díẹ̀ díẹ̀. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe. Ó yẹ kúrò.
Mo fẹ́ kí gbogbo ẹ̀yin náà láǹfààní àti lè drive débi pé àyà yín ò ní já nílẹ̀ Yorùbá. Àmọ́ lénìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ní mọ́tò, wọ́n lè gbé mọ́tò jáde. Epo ti di ₦1,000 per litre. Nígbà tí mo ní ó máa di 1,000, wọ́n ní kí n gbẹ́nu sàn. Wọ́n ní kí ló kàn mí níbẹ̀? Mo ní ó kàn mí torí pé ọmọ Yorùbá ni mí. Mo lè máa gbé nílùú òyìnbó lóòótọ́, àmọ́ ọmọ Yorùbá ni mí. Owó mi dẹ̀ wà lára owó tá à ń send sílé tó fi ń pè ní diaspora remittance to Nigeria. Gbóhùn sókè, àgbàdo.
Kan tó bàjẹ́ jìnnà.
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀yin ọba Yorùbá.
Ẹ̀yin ọba Yorùbá, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Pè mí lákọ̀ọ́ni ọba.
Ẹ sọ̀rọ̀ sókè nítorí pé àsìkò ti tó, ilé tó lọ. Say no to fraudulent restructure and say no to anything apart from Yorùbá independent country. Yorùbá independent country la fẹ́. Anything less than that, jàgùdà ni wọ́n, olè ni wọ́n, ẹ má gbà fún wọn. Tó bá ní ká ṣe restructure, olè ló wà níbẹ̀, inú Nàìjíríà náà la ṣe máa wà. Tẹ́ bá ṣe regional government, inú Nàìjíríà náà la ṣe máa wà. But tá bá gba independent Yorùbá country, ẹni tá a bá fẹ́ kó wà nílùú wa la máa jẹ́ kó wà. Gbogbo èèyàn kan ní UK fẹ́ kó wà nílùú àwọn torí pé àwọn kan jàgùdà ni wọ́n. Yorùbá nation òun nìkan ni way out. Yorùbá nation, no going back. Yorùbá nation fún gbogbo ọmọ Yorùbá ni, kò ń ṣe fún èmi nìkan. Gbóhùn sókè.
Yorùbá kí la fẹ́ o.
Yorùbá nation la fẹ́.
Ọmọ Yorùbá kí la fẹ́ o.
Yorùbá nation la fẹ́.
Ọmọ Nàìjíríà.
One Nigeria is a fraud. One Nigeria is a crime. One Nigeria is against humanity. Èdè, language, èdè wa ló yẹ ká máa fi operate nílẹ̀ Yorùbá. Gẹ̀ẹ́sì ní ká máa lo English. Gbogbo satnav yìí, èdè Yorùbá ló yẹ kó máa fi kọ́ tá a bá ń pè é ní language, culture. Nigeria is a fraud. Mo kí gbogbo àwọn Koiki Media team. Bó ṣe jẹ́ kẹ́yìn náà máa gbádùn ayé lélẹ̀, kó gbé mọ́tò kó ṣeré jáde, àbí kó níbi tó bá fẹ́ lọ. Èmi náà níbi tí mò ń lọ náà ni. Kò ń ṣe dandan ni pé kó ra mọ́tò nílùú yìí. O lè rent mọ́tò, o lè háyà mọ́tò, o dẹ̀ lè ní mọ́tò, àmọ́ wàá ṣe insurance lé lórí ni. Abroad is very beautiful, àmọ́ ilẹ̀ Yorùbá dùn jù báyìí lọ. Gbọ́ wọ̀ jẹ́ ká gbádùn ẹ̀ ní. Gbóhùn sókè, Janet. Òun la fẹ́.
Yorùbá nation la fẹ́.
Pa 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 pra pra pra.
Ẹ pariwo, ẹ gbóhùn sókè.
Yorùbá nation la
Ẹ jẹ́ kó dààmú, ẹ jẹ́ kó rí gbọ́.
Yorùbá nation la
Ẹ sọ̀rọ̀ sókè nísìnyí o.
Yorùbá nation la
Ọmọdé ìlú máa ń pariwo.
Yorùbá nation la
Àgbààgbà ìlú ti gbóhùn sókè.
Yorùbá nation la
Obìnrin ìlú dẹ̀ faraya.
Yorùbá nation la
Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́ o.
Yorùbá nation la
Èyí tí àjẹwà ó ti tó.
Yorùbá nation la
Òṣì yìí máa pọ̀ lápọ̀jù.
Yorùbá nation la
Ẹ máa jẹ́ tún pa wá.
Òṣì tó wà nílẹ̀ Yorùbá lénìí, ó ti kọjá òṣì tó ń bẹ nígbà tó tẹ̀ kó wa papọ̀. Òṣì yẹn wá di bí pé anybody n tó bá rí lọ́ní kó máa lọ jẹ báyìí. Àní one Nigeria is a fraud, one Nigeria is a crime.
Ẹ jẹ́ á jáwọ́ níbẹ̀. No retreat, no surrender. Janet, gbóhùn sókè.
Ìlànà Ọmọ Oòduà ń pariwo. No more one Nigeria.
One Nigeria is a fraud.
Yorùbá World Congress ń faraya. Break it up nísìnyí o.
Break it up now.
Yorùbá World Voice dẹ̀ ń pariwo. Yorùbá Nation.